A tún káàbọ̀ sí yàrá ìkàwé lónìí. Ìtẹ̀síwájú ewì ọmọdé èyí tí a ti ń wò, òun náà ni a ó tún tẹ̀síwájú láti máa wò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa pé a ní ewì, a ní òwe, a ní oríkì, gbogbo àwọn wọ̀nyí onírúurú iṣẹ́ òun ni wọ́n sì ń ṣe àti onírúurú ohun òun ni à ń lò wọ́n fún. Ewì wo òun ni ewì ọmọdé tí a fẹ́ gbé yẹ̀wò lónìí? Ẹ má gbàgbé, èmi ọ̀rẹ́ yín náà ni Dúdúyẹmí. Ewì ọmọdé tí a fẹ́ gbé yẹ̀wò lónìí òun ni adìyẹ mi. Adìyẹ mi, my chicken, èyí tí àwọn olóyìnbo tí wọ́n ń pè ní chicken, òun ni nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò. Báwo ni ewì náà ṣe lọ? Ewì náà lọ báyìí pé adìyẹ mi, èyí tí mo rà, mo tọ́jú rẹ̀, ó sì dàgbà. Lọ́sàn-án ọjọ́ kan, èmi kò mọ̀ pé ó ti jẹ lọ. Ó bọ́ sí kòtò, òjò sì pa. Bàbá bá mi gbé, gbígbé tí mo gbé, gbígbọ̀n ló ń gbọ̀n. Mo dáná sí i, ara rẹ̀ sì yá. Ó yẹ́yin 10, ó pa mẹ́sàn-án, ó fi kan délé. Bọ́mọdé ò kú, àgbà ló ń dà. Sáré ewì yìí báyìí, ó kọ́ wa ní òǹkà. Ọ̀kan, èjì, ẹ̀ta, ẹ̀rin títí dé orí 10. Ó tún fi ìdí rẹ̀ múlẹ̀ wípé níwọ̀n ìgbà tí a bá ti kú pé ọmọ kékeré lè ní o, òun náà ó ṣe kíni, òun náà yóò di àgbàlagbà. Ewì yìí ó kọ́ wa ní eléyìí. Bí tí náà ni a ó dánu dúró lónìí, a ó tún máa tẹ̀síwájú nígbà mìíràn ní kíláàsì. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ jẹ́ ká gbìyànjú láti bá wa fi ewì yìí ṣọwọ́ sí àwọn ọ̀rẹ́ wa. Ẹ jẹ́ kí àwọn pẹ̀lú kí wọ́n wá kọ́ ẹwà èdè Yorùbá ní kíláàsì wa ní yorubadun.com ní pẹ̀lú olùkọ́ èdè Yorùbá Dúdúyẹmí. A ó tún máa pàdé nígbà mìíràn. Ó dìgbà kan náà. Ire o.